Máa fi ń gbárí ni. Wùnmí, kí ló dé tó fi ń sáká? Wùnmí, kí ló dé tó ń parọ́? Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé Wùnmí lẹ́yìn, kí ló dé tẹ̀ bá Wùnmí sòótọ́ ọ̀rọ̀? Tẹ́ ẹ̀ pé Wùnmí síbi tó ti ń gbọ́rọ̀ nínú ilé kólóbó, kẹ́ ẹ bá Wùnmí sọ̀rọ̀. Báwo lèyàn ṣe máa pa dúdú rọ̀ yẹn? O tún wá sọ wípé o tún wá refer sí, o refer sí bàbá oní kí káwọn èèyàn, kí bàbá lè kó lè káwọn èèyàn public kọ́ lè mọ̀ wípé bàbá ń ṣe dáadáa, àbí báwo ló tẹ̀ ṣe kọ language tó kọ yẹn? Ìtorí ẹ̀ ni bàbá ń wá audience ní àárín àwọn public, ó ń wá kọ́ lè máa fi dá òun lẹ́bi, kọ́ lè máa fi drag ẹ̀. Wùnmí, kíní yìí fojú hàn gbangba wípé manipulate ni ó ń manipulate ni, ó kì í ṣe ọmọ dáadáa. Wọ́n sọ ní kọ̀kọ̀, wọ́n sọ ní gbangba fún ẹ wípé kó jáde kó wá lọ ṣe DNA test. Wọ́n béèrè lọ́wọ́ ẹ pé ikú kí ló pa ọkọ ẹ̀. Wùnmí ò rọ́rọ̀ sọ. Ṣé o lérò pé gbà tó ti lọ bá ọba jíswèrè, gbà tó ti lọ bá àwọn èèyàn máa dákẹ́ pé wọ́n ò ní sọ̀rọ̀ mọ́? Tí ogúnlọ́gọ̀ àwọn èèyàn tó ṣe justice for Mohbad tó bá dáwọn stop, ogúnlọ́gọ̀ á tún dìde, because a ní láti kọ́ kínní yìí, ó ti pọ̀ jù. Kí ló dé? Kí nìkan tó le nínú kan tó ń béèrè lọ́wọ́ ẹ̀? Wọ́n ní kó ṣe DNA test fọmọ tó gbé lọ́wọ́, ká lè mọ̀ bóyá ọmọ yẹn ọmọ Mohbad ni, ká lè darí ìfẹ́ ta ní sí Mohbad, ká darí ẹ̀ sórí ọmọ yẹn. Wọ́n dẹ̀ ní pé ikú wo ló wọlé tó pa ọkọ ẹ̀, ikú tó ń fa ẹ̀jẹ̀ mu, tó ń gbẹ̀jẹ̀ lójijì, tó jẹ́ kí duvet tó wà nínú ilé yín kó sókè fún ẹ̀jẹ̀, irú ikú wo ni? Wùnmí ò màmá rọ́rọ̀ sọ. Tó bá máa jáde, ó máa sunkún ni. Tó bá máa jáde, ó máa pariwo owó bí ẹ̀rọ ọlọ́kà ni. Kí ló dé, Wùnmí? Wùnmí, Wùnmí, tó bá gbọ́ tẹ́lẹ̀, àti tún sọ fún ẹ báyìí, wọ́n ní court order ti ready, bọ́ síta kó wá lọ gba court order, kó lọ ṣe DNA test fún ọmọ ẹ̀. Wùnmí, jáde sí ìta gbangba kó wá gba court order, kó lọ ṣe DNA test fún ọmọ ẹ̀, ká lè darí ìfẹ́ tá a ní sí Mohbad sórí ọmọ yẹn, because ọmọ Mohbad ló pé ó dẹ̀ ní Mohbad ló disvirgin. Báwo lẹni tó disvirgin ṣe fi máa sá fún DNA test? Báwo ni ẹni tó disvirgin tó tún máa sá fún DNA test? Wùnmí, nítorí Ọlọ́run, tábà ti ẹ̀jú ẹ lọ, tó bá pa gbogbo àgbáláyé pọ̀ àti ṣẹgbẹ́ ìyálákú ìyálákú babalákú bàbá ẹ̀, abọ̀sibọ́sí àwọn tó ju ẹ lọ ló pọ̀ nínú àwọn tó ń ṣe justice fún Mohbad, tó tó bí ẹ lọ́mọ, tó tó ní ẹ lọ́mọ mọ́. Ó wá ń da orí àwọn family yìí ẹ̀, ó ń dà wọ́n ríboríbo ní ìwọ ọmọ 24 years, ọmọ kékeré. Wùnmí ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Wùnmí ò dẹ̀ rántí ọjọ́ tó máa kú ẹ nínú sàárè, ọjọ́ tó máa pè é tó ní lè dáhùn bí ti Mohbad ṣe kú, tó máa pè é tó ní lè rápágé, tó máa pè é tó àbọ̀wò ká ní ayé lọ sí ilé ayé kò lọ títì. Kò sí bá ṣe máa pẹ́ láyé tó, a máa pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Mohbad lẹ́yìn lérò pé ẹ pa, ta lẹni tó mọ̀ wípé òun ló máa kàn nínú yín? Ta lẹni tó rò wípé òun ló máa kàn nínú yín? Wùnmí, Wùnmí ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Tó bá tiẹ̀ jẹ́ wípé o gbéṣù mi, tó èṣù yẹn wà lórí ẹ̀mí ẹ̀, tó wà lórí ìwà àti ọkọ ẹ̀ àtàbúrò ọkọ ẹ̀, tẹ́ ẹ̀ mọ ọkọ tẹ́ ẹ̀ ṣe, tẹ́ ẹ̀ ní bàbá oní bàbá, tẹ́ ẹ̀ ń da bàbá oní bàbá ríboríbo. Bàbá yìí ó ní ẹ̀tọ́ láti béèrè wípé ikú wo ló pọ̀ mọ́ òun. Ó dẹ̀ ní ẹ̀tọ́ láti béèrè wípé ọmọ ọmọ òun tó gbé lọ́wọ́ yìí, ó yá ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ fún kí lè mọ̀ pọ́mọ mi, kí mọ̀ pọ́mọ mi ò kó àpò òun. Kí ló lé ń bẹ̀? Kí nìkan tó lé ń bẹ̀? Wùnmí, Wùnmí, ó ti da gbogbo Nàìjíríà, ó ti da gbogbo ìlú rú. Ṣé o mọ̀ pé alágbára máa ń padà dọ̀lẹ ní ọjọ́ kan ni? Bó ti lè wù kó nágbára tó, ò lè nágbára tó lọ́hùn, ó ò dẹ̀ lè nágbára ju gbogbo àgbà àbọ̀ ọ̀gá ní Nàìjíríà nìkan náà ti wù ẹ́ ni. Kò ṣe Nàìjíríà, gbogbo ayé ló ń wẹ̀. Wọ́n gbé ọwọ́ sí ẹ̀kẹ́ báyìí, wọ́n ń wo ibi tí ọ̀rọ̀ yẹn fẹ́ já sí, wọ́n ń wo nǹkan tó fẹ́ ṣe, wọ́n ń wo nǹkan tó máa padà ṣẹlẹ̀, wọ́n mọ̀ nǹkan tó máa padà ṣẹlẹ̀ lẹ́yìn. Wóródàdí ọ̀gì báyìí, wọ́n jáde, àgbàlagbà ara wọn láàárọ̀ kùtùkùtù. Tí gbogbo wa bá ti jí báyìí, a ní nǹkan tá a máa ṣe mọ́ ju pé ká máa wábi tó ń ṣe justice fún Mohbad lọ. Mohbad ò jẹ́ ká sinmi, kò jẹ́ ká hó, kò jẹ́ ká sùn. Tá a bá sùn gan, àlá ẹ̀ láńlá. Wùnmí ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yẹ́ bí Wùnmí ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ dẹ̀ rántí ọjọ́ tó máa pè yín tẹ́ ẹ̀ ní lè dáhùn, tẹ́ ẹ̀ ní lè gbà pa. Abẹ́ òká níyàn máa ń lo ayé títí ni. Bó tilẹ̀ òká pẹ́ láyé tó, a máa kú lọ́jọ́ kan. Wùnmí, bẹ̀rù Ọlọ́run. Wùnmí, court order ti jáde, bọ́ síta kó wá gba court order, bọ́ síta kó wá gba court order níbi tó lọ hide sí. Kí ló tó ń sákáyé? Ṣé court order jẹ́ wọ́n fún ẹ ní ọjọ́ ikú ni, àbọ̀ fẹ́fẹ́ yín ẹ̀ tàgbá ni? Wùnmí, bọ́ síta kó wá gba court order, kó lọ ṣe DNA test fún ọmọ ẹ. DNA is most most ni a lè gbàgbé nípa ẹ̀. Ṣé mọ̀ pé oríṣiríṣi lẹ ti ṣe ká lè gbàgbé nípa DNA test, kò work. Bọ́ síta lọ ṣe DNA test fún ọmọ ẹ̀. Yé ní àwọn èèyàn lára, yé ní àwọn èèyàn lára. Tó bá jẹ́ pé Mohbad ò máa kó sínú wa, tí ò máa fún wa pé àárọ̀rùn sùn ni, ó possible ká ti gbẹ́nu kò nú ẹ̀ o. Bọ̀ kó ṣe àwa là ń ṣe Mohbad àtọlọ́hun ni o. Ọlọ́run àti Mohbad ló jọ ń ṣe o, ló jẹ́ ká nísinmi. Kó dẹ̀ kó yé ní bàbá Mohbad lára. Ìwọ ọmọ yìí, yé ní bàbá Mohbad lára. Tó bá mọ̀ pé o fẹ́ dàgbà, o fẹ́ darúgbó.
Yé ni bàbá Mohbad lára. Ìwọ àti family àti ìyá Èṣù Jùmọ̀kẹ́, yé ni bàbá Mohbad lára. Bọ́ síta. Wùnmí, jáde síta kó wá ṣe DNA test. Eléyìí tó ń pè ní ọba jísúwèrè, tó ń pè ní ọba, ọba tó jẹ́ wípé ọba Ọlọ́run lọ́ba tó ju gbogbo ọba lọ, ọba tó jẹ́ wípé tí àsìkò náà bá tó, ẹ pé ọba yẹn kò ní lè dá ẹ lóhùn yàtọ̀ sí Ọlọ́run ọba. Òun lọ́ba téèyàn lè pè láyé tó lè déyàn lóhùn. Wọ́n máa kàn sọ ní Facebook lénìí láàárọ̀ yìí, mo ń stroll ni. Wọ́n máa yẹn náà máa ṣe justice for Mohbad, kọ̀ọ̀kan iṣẹ́ ẹni tó deep sínú ẹ̀ kọ̀ọ̀kan ló máa ń wá sórí social media tó máa ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ó sọ̀rọ̀ nípa Spending, ó ní kí Spending bọ́ síta kó wá sọ fóun tó wáyé pé nǹkan tó ń sọ yìí irọ́ ni. Ó ní on the 15 tí Spending tó lọ sí coroner inquest tó dé, ó ní Mohbad visit ẹ̀. Ó ní Mohbad sọ fún wípé o ṣé wo ò tí ì ṣètò, ọ̀rọ̀ sì kù nínú ẹ̀ tó máa sọ jọ́ torí Ọlọ́run gba justice yìí fún mi. Mo dẹ̀ mọ̀ wípé ẹ̀yin gan fúnra yín, Mohbad visit ilẹ̀ ní ẹ̀yọ̀ kọ̀ọ̀kan, but ẹ lè jáde sọ, ẹ̀ ń rẹ́rìn níta, ẹ̀ ń sunkún ní kọ̀rọ̀. Wùnmí, kò tí late jù láti lè bọ́ síta gbogbo wa lọ ṣe DNA test fún ọmọ ẹ̀. Kò dẹ̀ tí late jù láti lè bọ́ síta láti wá sọ ikú tó pọkọ ẹ̀. Mi ní rò pé kọ́tà ń béèrè yẹn, mi ní rò pé ó pọ̀ jù rárá rárá. Back to àwọn ẹni tí bí tó ń pera wọn ní Lady Harris, ara ló ń tà wọn. Ẹni tá a dẹ̀ nà òun lára ta. Mi wá mọ̀ problem tí Lady Harris ní. Ṣé Lady Harris ṣó jẹ́ family bàbá Mohbad ní tó fi wo koko mọ́ bàbá Mohbad lọ́rùn? Ṣó fẹ́ rí owó wo ni? Ṣó fẹ́ rí owó tí bá ṣe pé ó fẹ́ rí owó lórí nǹkan tó ṣe yẹn? Wọ́n ní wọ́n ṣí GoFundMe, ó lọ sí tọ̀dọ̀ ẹ̀ fún kíni? Ṣé ọ̀kan kú lẹ́bí yín ni? Ta ló kú lẹ́bí yín tó fi ń gbowó tó fẹ́ fi ṣe ẹjọ́ fún? Bàbá lè ti jáde, ó ní GoFundMe tí táwọn èèyàn ń sanwó sí yẹn, òun ní GoFundMe tí òun náwó sí. Kí ni problem yín? Ó wá sọ wípé odidi àwa àwọn èèyàn bá ṣe pọ̀ yìí, ó sọ wípé a ní ọpọlọ, ọpọlọ wa ò pé, àmọ́ ọkọ tá à ń ṣe. Kí ló máa ń ṣe ẹ̀yin èèyàn? Kí ni problem ẹ̀yin èèyàn? Tẹ́ bá mọ̀ pé justice yìí ti sú yín, ẹ kúrò nínú ẹyẹ ṣàgàbàgebè mọ́, ẹ stop ẹ̀, kò dáa. Nǹkan tí ò dáa kò dáa ni. Ẹ stop gbogbo rádaràda tẹ́ ẹ ṣe. Gbogbo yín tẹ́ ẹ lọ síwájú, tẹ́ ẹ lọ sẹ́yìn, ẹ dúró níbì kan, ẹ dúró sójú kan. Kí ló dé? Ah, kí ló dé? Kí ni problem? Ẹ dẹ̀ dúró sójú kan. Tẹ́ bá mọ̀ pé inú anti justice yẹn wà, ẹ lọ sínú anti justice yìí, kẹ́ máa lọ ṣe anti justice yìí. Tẹ́ bá dẹ̀ mọ̀ wípé inú justice la wà, ẹ dúró sínú justice, because èmi ò lérò pé ẹni tó ṣe justice pẹ̀lú tòtítọ́ àti tòdodo ó lè máa tako gbogbo nǹkan tó bá ń jáde látara justice pé ká ṣe. Pé tòótọ́ tòótọ́ ó wà lẹ́ni tó ṣe justice, ó lè máa takò láéláé. Kódà kó sọ pé kẹ́ ẹ dáwó, ẹ máa dá. Kó sọ pé kẹ́ ẹ ṣe nǹkan, ẹ máa ṣe, nítorí pé ẹ ń wá justice. Àmẹ́ni tó bá ti ń tako nǹkan tó ń sọ nínú justice, tó dẹ̀ lóun ṣe justice, irọ́ ni ẹni yóò ṣe justice. Àwọn ada nǹkan rú ni. Kò dẹ̀ sí bá ṣe máa pọ̀ tó tá à ní rí ẹni tó máa da nǹkan rú láàárín wa. Kí ló dé? Kí ni problem? Ṣé justice tẹ wá ṣe fún Mohbad, ṣé ẹ ń retí kí Mohbad kú kẹ́ ẹ lè máa fi òkú Mohbad wá owó ni? Ṣé ẹ ń retí kó kú tẹ́lẹ̀ ní kẹ́ ẹ lè máa fi òkú ẹ̀ gba owó ni? Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ dẹ̀ bẹ̀rù ọjọ́ tó jẹ́ pé wọ́n á pè yín gbogbo fúnra yín tẹ́ ẹ̀ ní lè dáhùn, tó máa pè yín tẹ́ ẹ̀ ní lè gbapá. Kí ni problem? Ẹ dẹ̀ mú bàbá Mohbad, ẹ dẹ̀ ń dà lọ́wájú, ẹ̀ dalẹ̀, ẹ sọ bàbá ẹlẹ́gbẹ́, bàbá oníbàbá, ẹ sọ́ dèlùbọ́, ẹ fẹ́ káàkiri. Kí ni problem yín? Ẹ fi tí ń ṣe ti yín. Téèyàn kan bá ti kú ní family yìí tẹ̀ ń ṣe justice fún, ẹ lọ gba GoFundMe fún. Kó máa sọ pé gbogbo àwọn èèyàn tó ń wá justice wọn ò ní ọpọlọ, ọpọlọ wọn ò pé fún ọmọ kan tó ń ṣe. Ìwọ nìkan ló ní ọpọlọ ni? Lady Harris, kí ni problem ẹ? Day one tí mo ti rí ẹ ni mo ti mọ̀ wípé anti justice ni ẹ. Dẹ̀ pọ̀ bẹ́ẹ̀, ẹ pọ̀ bẹ́ẹ̀, tọ́lọ́run dẹ̀ ṣe máa tú gbogbo àṣírí yín síta. Ẹ wá sábẹ́, ẹ wá sí, ẹ sá sí abẹ́ justice, ẹ náà ṣe justice. Abẹ́ justice ẹ sá sábẹ́, ẹ fi ṣe ìkà, ẹ̀yin amòkun ṣe ìkà. Kí ló dé tẹ fi ṣe ìkà? Ẹ dẹ̀ fi bàbá lẹ̀, kẹ́ jẹ́ kí bàbá sinmi. Ẹ fi legal team bàbá lẹ̀, jẹ́ kí legal team sinmi. Àwa là ń wá justice. Bó wù wá, a lè pààrọ̀ lọ́ọ̀yà 100. Tí lọ́ọ̀yà kan bá tí ò bá ṣe dáadáa, à gbà dànù, à tún mú mi títí a máa fi débi tá à ń lọ. Èmi ò ní rò pé tá a bá ní lọ́ọ̀yà 100 lórí justice yìí ó pọ̀ jù. Àní káwa ṣáà ti dúró ẹ̀kọ́ tá à ń wá, ká ṣáà ti débi tá à ń lọ. Ẹ̀dẹ̀ wá gbé ẹjọ́ bàbá oníbàbà, ẹ̀dẹ̀ wá gbé sórí. Àwọn tó bá ti wá ń wá òtítọ́ nínú justice yẹn, àwọn yẹn gangan lè máa bú bí ẹranko játijàti kan tó pe rẹ̀ ní juice. Tó bá jẹ́ pé wọ́n gbà mí láyè kí n sọ̀rọ̀ sí lánàá ni, mi ní kò bá ṣe máa sunkún títí dàárọ̀ yìí. Ó jáde síta, ó ń pe bàbá àgbàlagbà, ó ń pe young daddy, ó ń pè wọ́n ní onírọ́ ní àná. Nígbà tí wọ́n padà sọ̀rọ̀ yẹn tó tu délẹ̀délẹ̀, ṣé bí wọn náà ló padà wá jẹ̀bi kú omi ẹ̀ lánàá? Kí ni problem gbogbo yín?
Tẹ bá fẹ́ jọ ṣàkà, ẹ jọ ṣàkà. Tẹ bá fẹ́ jọ ṣòkò, ẹ jọ ṣòkò. Èwo lọ ṣàkà ṣàkà ṣòkò? Ẹ dúró sójú kan. Ẹ jẹ́ ká mọ̀ àwa tó tá à ń ṣe kinní yìí. Ẹni tó bá dẹ̀ mọ̀ pé òun ò ṣe, kó jókòó sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n force anybody wá sínú justice náà. Kò sí anybody tó force anybody. Tó bá mọ̀ pé ó ti sú ẹ, padà sílé ìyá àti bàbá ẹ, wá kàn mí ṣe lórí social media. Nǹkan pọ̀ ní TikTok tó lè ṣe náà. Kí ni problem yín? Ẹ̀dẹ̀ ń ní àwọn èèyàn lára, ẹ̀dẹ̀ ń pa àwọn èèyàn lẹ́kún. Nǹkan tó ń pa wá lẹ́kún tá a fi sunkún ní gbogbo ìgbà, ẹ̀dẹ̀ fi nǹkan yẹn ṣe yẹ̀yẹ́. Wọ́n ṣépè fún yín ni. Àwọn àgbàlagbà tó wà láàrin wa, tó jẹ́ grandma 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 tó wà láàrin wa, tó ń wá justice fọmọ yìí, ṣá àwa sọ pé àwọn àgbàlagbà wọn ò lọ́pọlọ ni? Tí bá ṣe pé ìwọ juice àbí juice àbí joyce àbí jẹ́sí, tí bá ṣe pé ọpọlọ ẹ ti kú, òun pé àgbàlagbà, òun pè lórí rọ òṣì. Mo dey like young daddy, wọ́n farabalẹ̀, wọ́n fi ṣàlàyé. Gbogbo èèyàn mọ̀ bẹ́ẹ̀ yẹn lánàá pé ìwọ gbogbo lalábòsí. Kí ni problem yín? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Yìí tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀ ní kẹ́ ẹ ṣe. Yìí tẹ́ bá mọ̀ pé ẹ lè ṣe, ẹ wá bí kankan, ẹ jókòó sí, ẹ jókòó síbi kan. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé ẹ fẹ́ kí Mohbad kú tẹ́lẹ̀ kẹ́ máa fi gbo owó ẹ̀gbà òkú ẹ̀gbowó ni? Ẹ sọ pé ẹ ṣe justice nítòótọ́ ní bó ṣe yẹ. Ẹ máa lọ jókòó lẹ́yìn, ẹ máa rojú àwọn èèyàn tó ń sọ̀rọ̀, ẹ máa ṣàbòsí. Wọ́n ṣépè fún yín ni. Harris, Harris, tó bá ti mọ̀ pé justice sùn, ẹ lọ jókòó síbì kan, lọ jókòó síbì kan, lọ wábì kan jókòó sí, kó mẹ̀lẹ́ ń bẹ̀, kó fà wá tó kù sílẹ̀. Ẹ̀yin kọ́ lè ra káàdì fún wa náà. Anybody kan ló dẹ̀ fẹ́ anybody lówó tó fi ra káàdì. Àwa là ń wá owó, là ń mú owó wa ta fi ra káàdì, ta fi ṣe data, ta fi ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé. Ẹni tó bá sọ pé òun ṣe justice for Mohbad tí ò kọ́kọ́, tí ò kọ́ gbọ́n kan àbí kejì bẹ́ẹ̀, ajẹ́ ni ò sí nínú ayé. Ó dẹ̀ ní bí èèyàn ṣe máa ń ṣe láàrin èrò ọ̀pọ̀ èèyàn. Tọ́pọ̀ èèyàn bá ti pọ̀ báyìí, ó ní bó èèyàn ṣe máa ṣe. Tó bá ṣọ́ra ṣe, ó máa rí pé ó máa tẹ́ káàkiri gbogbo orí platform ni. Èyí náà lè máa sáré lọ wájú, lè máa sáré lọ ẹ̀yìn. Ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín gidigidi. Ẹ má da nǹkan tó Ọlọ́run ti ń bá wa tò, ẹ má dàrú. Kẹjọ nítorí Ọlọ́run. Ẹ bá mọ̀ pé justice ti sún yẹn, lọ jókòó síbì kan. Ẹ yé jókòó àbòsí. Ilé tá a bá fi àbòsí kó, irú ilé bẹ́ẹ̀ máa ń dà wó ni. Alábòsí máa ralẹ̀, ó máa kọ́lé bọ̀, àtúbọ̀tán alábòsí ò kì í da. Àbòsí yìí ti pọ̀ jù. Kò dẹ̀ ń ṣe Lady Harris nìkan, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó kàn wá torí ibi tá à ń lọ, à ń lọ iwájú là ń wò, àbójú ẹ̀yìn mọ́. A ti wà nínú justice, a dẹ̀ ti wà nínú ènìyàn. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ọba tó ń dùnyàn nínú, tó ń fúnyàn láyọ̀, ó máa fún wa láyọ̀ lórí justice. Gbogbo wa máa rẹ́rìn kẹ́yìn ni. Ní àwa tá à ń ṣe justice ní tòótọ́ àti tòdodo ni o. Kò ń ṣàwọn onírọ́, kò ń ṣàwọn tí ń lọ síwájú tó ń lọ sẹ́yìn. Bọ́kùnrin ṣe wà nínú ilé, obìnrin wà ní wọ́n ṣépè fún yín ni. Ẹ fi bàbá Mohbad lẹ̀, ẹ fi àwọn tó ṣe justice fún Mohbad lẹ̀ ní tòótọ́ àti tòdodo. Kí ló dé? Kí ni problem yín? Ẹ máa ṣẹ́nu bọ́bọ́bọ́bọ́bọ́bọ́. Ẹ̀yin nìkan náà lè máa wà lórí social media títí dago 4. Ọ̀rọ̀ tẹ́ ń sọ náà ní nítumọ̀, ọ̀rọ̀ tẹ́ ń sọ ní nítumọ̀. Tá a bá máa padà rí ọ̀rọ̀ yẹn, àbòsí ló máa kẹ́yìn ọ̀rọ̀ yẹn. Gbogbo yín, gbogbo yín, tẹ́ ẹ bá lọ ṣọ́ra yín, ìkọ̀ọ̀kan ìjèjì lọ́mọ wọn yẹn máa yọ dànù ni. Wọ́n ṣépè fún yín ni. Ẹ jẹ́ kí n dákẹ́, Sister Berry. Sister Berry.
Ṣé okay.
Bọ̀ sí wọlé.
Wọ́n Okay. Ẹ káàárọ̀ gbogbo ilé o. The host, the panelists and other, I'm just standing on the existing protocol. Well, the voice note tí ọmọge oníbàálẹ̀ òun sá káàkiri, oníwọ̀n fún ẹ ní, oníwọ̀n fún ẹ ní ọ̀dà, wọn ò fún ẹ lélẹ̀, wọn ò sọ mọ́ ẹ, wọn ò ṣe. Wọ́n ti lọ gbé sílé ẹ o. A máa fi kinní yẹn, a máa fi dá aṣọ fún ẹ, à fi àgbé ẹ sínú ẹ, à yà ẹ fọ́tò. Wọ́n á declare wanted pé o ti kidnap ọ baby ọwọ́ ẹ yẹn. You are toxic to that baby. Tó bá mọ̀, o toxic sí baby yẹn. That baby deserve to know ta ló fàdà ẹ̀ wá sílé ayé. Gbogbo èèyàn ló ní right ẹ̀. Ọmọ yẹn ní right láti mọ ẹni tó bí. Ọ̀hẹ́ ó sì máa fi òkúta fọ́ orí ẹ̀ ní àfàdà bẹ́ orí ẹ̀ dànù tó bá jẹ́ kọ́mọ yẹn mọ bàbá ẹ̀. The boy ó ní right láti mọ. Tí bàbá bá sọ pé òun ò accept ọmọ yìí, fine, ṣùgbọ́n ó ní right láti mọ ẹni tó fàdà ẹ̀. I'm only telling you as a concerned citizen. Gbogbo ilé tó ń sá káàkiri social media yẹn, ilẹ̀ ti mọ́. Kó yọ lẹ́ni kó ẹni ẹ̀. Go and do the needful. Lọ ṣe nǹkan tó bá yẹ kó ṣe so that you will know where you are going to. Bó o dẹ̀ ṣe, ìyẹn ò ní pé justice for Mohbad tá à ń lépa ẹ̀ kò tí put end sí. We continue. We will until we get to the root of the matter, ẹni tó pa Mohbad. Nǹkan tá à ń fẹ́ gangan nìyẹn. Èmi, ọ̀rọ̀ tèmi ò kí ń pọ̀.
Wọ́n ní àbọ̀rọ̀ ló ń sọ fọmọlúàbí, ò kì í ṣọmọlúàbí torí ò lóbìnrin tó bí ẹ, ò ní bàbá rẹ, ò dẹ̀ níyà rẹ. Tó bá níyà rẹ ni kò sí ìyá tá máa fẹ́ kán máa drag ọmọ òun káàkiri in the mud. Tó bá ní bàbá rẹ ni kò sí bàbá tó máa fẹ́ kán máa drag ọmọ òun káàkiri in the mud. Wọ́n ti máa rí nǹkan tó máa gbé jáde. You are widely known by everyone. You are widely known by every continent on this earth. Náà ti mọ̀ ẹ́, kò síbi tán ti mọ̀ ẹ́, kò síbi tán ti kán bá ti gbé orúkọ ẹ̀ sí, ó ti máa gbé everything, ó ti máa gbé data ẹ̀ jáde. I beg you in the name of God, go and do the needful. Go and do the needful. Kò jẹ́ kára ẹ balẹ̀ kí wọ́n gan kò ní ìsinmi. Go and do the needful. Tí o bá ti sí nǹkan míì bẹ́ẹ̀, tí o bá ti jẹ́ pé ojú kòkòrò owó òun ló ń ṣe ẹ́, go and do the needful. Take the child lọ síbi tó bá yẹ kó gbé lọ sí, kó jẹ́ kán lọ ṣe nǹkan tó bá yẹ kán ṣe fún. That's for you. Then Ìmọ̀mi Harris, whatever tán bẹ́tẹ̀ bá porúkọ ara yín, I been saying it from day one that you are fake. Orí ò fọ́ mi, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kí mi pé mo kú àìsùn, mo kú àìwo. Is it by force kán kókó ràn yàn lọ́wọ́ ni? Ó ló fẹ́ ràn yàn lọ́wọ́, ẹni yẹn sọ pé rárá, má ràn mí lọ́wọ́. Dẹ̀gbẹ́ ràn lọ́wọ́ ẹ̀ sẹ́gbẹ́ kan now. It's not by force. You just want to lodge your personal interest on everybody. It's not possible. Bàbá lòun ò nídìí ìrànlọ́wọ́ ẹ̀, dẹ̀gbẹ́ ìrànlọ́wọ́ ẹ̀ síwájú. Because of that, and it does, mo study, I study you. Mi ò kí ń jáde wá sí, mi kì í pè é, mi ò kí ń sọ̀rọ̀ lórí panel, but torí ìjọ tí mo ti study ẹ on this issue, oní dídán dídán kan gba lọ́ọ̀yà ẹ̀, alágbà lọ́ọ̀yà. Even the public, we don't need you. Go away with your lawyer, go away with your son. GoFundMe tó ṣí láti November àbí October ṣe ti ń gbowó sínú ẹ̀, àfa àwa gan public àfowó sínú ẹ̀, a fẹ́ audit ẹ̀. We want to know it. A fẹ́ mọ iye tó wọbẹ̀, a fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe náwó yẹn. Ó bẹ̀rẹ̀ sí ní castigate bàbá ẹ̀, castigate bàbá oníbàbá káàkiri. Tó bá dùn bẹ́ẹ̀, kẹ́ni kan pọ̀ ọmọ ẹ̀, kó gbọ́mọ ẹ̀ síta, kó pa náà, ká bá ṣe GoFundMe náà fún, ká ṣe justice fọmọ tiẹ̀ náà, ká ṣe justice fún, kán lọ sí GoFundMe fún. It's not by force. Ìlérí Olúwa does not belong to you. Ó níbi tó belong sí. And we the public, we say we don't want you. Stay on your lane. Ẹ bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn tó TikTok náà ló fa kínní. Ẹ bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn lórúkọ tó wù yín, àtẹni tó jù yín lọ, àtẹni tẹ́ jù lọ. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe from day one lójú. You been having problem with people. If I were you, I will sit down and do self reflection. Why are people always on me? Why? Ṣe self reflection and know if really you are at fault and make amendment. And if because of the truth tó máa ń sọ always ni, tó tán bá fẹ́ gba truth ẹ̀ náà, fi wọ́n sílẹ̀. At the end of the day, they will be mentioning your name wípé, "Ah, lady lẹ́ni dẹ̀ sọ báyìí o." But you don't force your personal decision. You don't force it on people, especially when it has to do with public. For God's sake, ẹ jẹ́ ká máa fi ra wa sí ipò àgbàlagbà. À ń jà lérí kínní, ẹ̀yin lẹ́ lọ from one point to another. Ẹ bẹ̀rẹ̀ sí máa bá àwọn èèyàn jẹ́ káàkiri. Nǹkan tí A ò sọ, ẹni B sọ. Me, I don't belong to anybody and I don't belong to any caucus. I'm for justice. And wá fún bàbá Mohbad, máa wá fún ẹ. That is me. Wá fún mi because he's the only one. He's the only one fighting the battle. He's the only one fighting the battle. Battle tó dẹ̀ ń fight náà, òun náà làwa náà fight. We want justice for this boy. Òun náà dẹ̀ fẹ́ justice for ọmọ ẹ̀. Òun nìrìn wá ṣe papọ̀. Anyone tó bá ti ń bá bàbá ẹ̀ journey, tó bá tí ìrìn yóò bá ti papọ̀, you have carried another thing along the way. Nǹkan míì ló ń jà fún, kì í ṣe justice fọmọ yẹn. Tó bá ti tí nǹkan tiẹ̀ tó bá ti ní like mind, a lè jà, a lè pera wa sínú, a lè ní different. Bí Daddy York ṣe ṣí kinní wọn ẹ̀ báyìí, Daddy York lè sọ nǹkan míì kó má tẹ̀ mí lọ́rùn, a lè, but at the end of the day, àjọjọ ń lọ bìkan ni. Gbogbo wa à ń lọ Nàìjíríà, à ń lọ Àbújá láti from different position, from different different location. Ah, it's not possible kí gbogbo wa lọ gba the same location now. Everybody will take different location and we get to where we are going to. But ìwọ tó bá ti ń sọ pé no, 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 somebody going from Ondo State, wípé rárá rárá, kó má gbọ̀nà Àkókó, kó má gba kinní kan, kí ni títí ẹ? Face your own location and let every other face their location. Face your life and let everybody face their life. Please, for God's sake, enough is enough. Gbogbo nǹkan tó ń kọ̀ sáriwo wọ̀nyí kò yẹ kó máa fariwo láàrin wa. We supposed to unite, ká unite together.
Ká dẹ̀ fight fún battle yìí. They are only trying every means pé kán scatter wa so that we won't fight this battle. Mi ò mọ̀ bọ́ ṣe máa ń búyàn ti tèmi, but I will only tell you the truth. Do self reflection and know tó bá ti jẹ́ pé you are the one at fault, tó jẹ́ pé gbogbo nìkan ló máa ń pick error in everybody's tí gbogbo nǹkan tí action gbogbo èèyàn, you have problem. Do self reflection and kò dẹ̀ kò take precaution so that you won't fall into it. Daddy York, àgbàlagbà ni yín sà. York Daddy, please, for God's sake, do the needful to unite everybody together. Ẹni tó bá dẹ̀ lóun ò unite together, kó wábi tiẹ̀ gbá, á jẹ́ pé ó ní nǹkan míì tó gbé dání, á jẹ́ pé ó ní nǹkan míì tó gbé dání ni. Ẹni tó bá ti sọ pé ibi tí gbogbo èèyàn kọrí sí ìṣe, òun ò lọ ọbẹ̀, òun ò fẹ́ justice, nǹkan míì ló gbé dání. Ìsídà kó gbé bẹ́ẹ̀lì ẹ̀ dání àbí kó gbé nǹkan míì dání, ọ̀ kó jẹ́ anti justice. Ọlọ́run á ran gbogbo wa lọ́wọ́ o. Nǹkan sì pọ̀ tá a sì máa sọ. Justice for Mohbad.
Who is speaking next, please? Who is speaking next?
We just finished speaking now. Okay, Madam Bosunbola, I love Allah. Allah, are you there? Probably she's busy.
Ẹ káàárọ̀ gbogbo ilé. Ẹ káàárọ̀ Daddy York, ẹ káàárọ̀. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi o.
From àwọn cars kan lọ block here. From that moment on, everything is story. And we dey ask questions. Wọ́n come to us that they are playing basketball with us. Wọ́n fún wa play basketball. Hey, Magbawa, tábà bèrè lọ́wọ́ ọlọ́pàá, police will tell us that it was nurse that came to the house. Nurse came 2:30 to treat Mohbad. Those who were in the house, like somebody like Spending, you know Spending?
Yeah.
Spending said they called him 1 p.m. that Mohbad has died. Now police said 2:30 nurse went there and nurse saw Mohbad alive, not Mohbad. Wunmi, come and help us make all this explanation. Wunmi, what happened to Mohbad? You were with the show. You went with Mohbad in the show. You drive back home. You were there throughout. Wunmi is celebrating birthday. Wunmi is doing her eyelashes, doing her body care. Wunmi said she no explanation.
Papayano.
And as concerned persons that we are, okay, we'll continue to find out by ourselves, by any means, and then unleash our grievances, our worriness. Where this is our pain.
I understand, I understand you.
Okay? And as a result of that, until the real result will come out, we will continue to lend our voice to see that this don't happen again.
But
We don't pray for this to be happening. And because of that, the killers of Mohbad right now, they are brain. They never the money they paid them to go and cut Mohbad life short. That money, they might have finished the money right now. But whatever they are right now, they might even be planning to go and kill the next person. But why would you do that? There should be better way to deal.
this is my own, yeah. This is my own.
Mama, yeah.
We know the country. We know the country where we dey. All of us know the kind of country where we dey.
Go on, I hear you.
I like when people come out and fight for what is right, eh? But I think we should. But I think we should not be. I think we should not be spreading the wrong narrative. I think we should not be spreading the wrong narrative. A lot of people are doing this
What are the wrong narrative? Tell me one wrong narrative. One.
like this Oba Elegushi narrative now. This Oba Elegushi that people are just talking about, talking about, talking about. This man just doing your own. There is nothing that I think they shouldn't be. Why are you talking about this man like?
All right, let me explain to you. The guy said earlier that Mohbad claimed that the people who came using weapons to come and attack him in the month of June, Mohbad was attacked June. They promised him, we are coming for your life wherever we see you. All right, for reason best known to us and who sent us. And they were boasting that Oba Elegushi sent them. All right, and now, in midst of that, Oba did not address that case. 2.5 months later, after Mohbad was buried, something happened to Mohbad 2.5 months. Oh. After Mohbad was buried, the next day Oba came out to address, I don't know Mohbad. I don't know Sam Larry. Sam Larry is just a friend to the family. This and that. Sam Larry is not Elegushi. Sam Larry is not Elegushi, but we have a video outside there.
See Sam Larry bullying someone else's child. And Sam Larry has a counter petition. Sam Larry is being Elegushi name. If Sam Larry is misusing Elegushi name, then deal with Sam Larry. Blame Sam Larry. Let's know that you have taken relevant action. Deal with Sam Larry.
For him.
Sam Larry. Let's know that you have taken relevant action. Deal with Sam Larry. Blame Sam Larry. There's noise in your background, all right? So anyway, these are the areas in which Oba Elegushi became. I mean, he became part of all of this. Okay, nobody's saying that Oba Elegushi. I mean, nobody. Oba Elegushi was not in the crime scene, but we are just saying for reference sake. For reference sake, we look at the things the way the story of this guy is. His story is sad. Look at the thing the way the story of this guy is. His story is sad. Look. There is noise. Maybe you should request back. His story is it's sad. All right, and that's what I want everybody to understand. I don't know. People keep saying someone to pick somebody up. Stop saying you want to pick somebody up. You are committing an offense. No, no, man. Don't
They should just travel.
Okay. Pick him up. Pick whom you can pick. Ẹ má máa sọ bẹ́ẹ̀, ó máa ń tàyàn létí, ẹ má máa sọ. I don't like it when, for me, I respect adults. Adults are ought to be adult. There are some things you don't say it one, two times. Say it one times, and then those strategies, try to pick up the person. Not every fish is fish. There are some fish that look like human beings. Some fish look like human beings. Yes. You think all fish are fishes? Ah, just keep trying. Keep trying. That is what I will say. Some fish look like a human being. Some people call them mami water. Some say they be papa water. But me, I don't know, sha. There's only one assignment to whoever. Ẹni bá tẹrí sí, ẹnikẹ́ni tàbí nínú obìnrin tó bá tẹrí sí, àforíkù. There's nothing anybody can do. Don't talk too much. Just try something out and then tell me what you see. Tell me what you see. It is what you see that I'm interested in. Not too much talk. Use your money, use your reach, do everything you want to do, but tell me what you see when you try it. This talk that they don't want to talk, right? At the end of the day, ẹnu la máa fi yanjú ẹ̀. Pen and paper tẹnu la máa fi yanjú ẹ̀. All this gra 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 gra. Me, I'm very silent, I'm very calm. You see, I don't threaten people. I am the last person who is threatening. But those that threaten too much, I wait for them to just make one step. But I don't see them. Every day I'll just be chilling. I'll just be say, ah, Papariano, make I go hunt. Jẹ́ kí n tiẹ̀ lọ pa ẹja, kí n lọ pa ẹran, make I go hunt antelope. Kí n lọ hunt. Kí n lọ hunt, kí n dẹ̀ fi panu ẹran antelope. If you want to engage Papariano, okay, on intelligent basis, right? Come up, let us do some. I mean, let us do some. I mean, you see, if you are bringing a superior argument to our conversation, this is the only way someone like me can be silent. Once you bring a superior argument and we can discuss it deep down, and you are convincing, we will resolve this. But what I will not let you, another fellow man like me, I'll be talking about this and you'll be mentioning threats. Orí ìyá dẹ̀ máa bàjẹ́ ni. You see what I do to the one king and this guy, the video they recorded for me. They recorded one video. They said that one guy, they call him, they call like King Whitey. He went to bring some herbalist. They said that one, and they recorded the video. Okay, and somebody who care, oh, they recorded the video. Okay, they said there's somebody they call it that class, they call him King White, and they bring the herbalist, and the herbalist was there, and they are swearing at Papariano, and they call my name without my permission there. And all of us know very well in this country, eh? We know very well that witchcraft, enchanting, all this thing, crime in Nigeria. It is a crime. Just go and browse. How many witches and wizards has been convicted? So many have been convicted. You went to bring herbalist to be enchanting my name in the public. Ah, oníṣerú ẹ̀ mọ́. King White, ayé ìyá ẹ̀ máa bàjẹ́ ni. King White, Papariano, wàá jẹ́ ató ẹ jẹ. Ìwọ ọmọ rádaràda ọmọ òṣùwọ́ wọ́n pè ní King White. Ẹ ìwọ ọmọ ẹrú lásán lásán. Ìwọ tó pé ìyá aṣáwó ni. Ìwọ Papariano, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Àwọn tó wà lẹ́yìn ẹ̀, ayé wọn máa bàjẹ́ ni. Àwọn ìran ẹ̀, ayé wọn máa bàjẹ́ ni.
Papariano, bro, calm down. Bro, calm down.
They're trying to get things right. As an elderly man in the society, at the enter láti set things right. Ẹ dẹ̀ wá ń ṣe yamayama, ẹ wá ń gallivant. Ṣé wọ́n wà nínú àwọn ọmọ ẹ̀yìn ògùn fẹ́ pa yín pa yín? Ọ̀nà Chris.
Ẹ jọ̀ọ́, èwo nínú yín ni wèrè tí tèmi tí wá síbí kó wá rant? Ẹni ẹ lè gbó sókè.
Because of
Èwo nínú yín ló wà nínú bọ́ọ̀sì yìí tí wọ́n rán wá kó wá rant?
Abeg,
Wèrè yẹn lè gbó sókè.
Wise Mary,
Tí ò bá lè gbó sókè nísìnyí, kó dákẹ́ rọ̀rọ̀rọ̀ títí láéláé.
Wise Mary, abeg, let's clap for our next governor of Lagos State, Papariano.
If you want to engage,
Next governor.
Yes, the next governor of Lagos State.
let us engage on intelligent basis. I mean, as an elderly man in my age, okay.
Someone is here to engage you. Someone is here to engage you.
Who is that? Who want to engage me? Tani.
Funmilayo is here to engage you. They sent it from the kingdom of hell.
Please, okay. Hello, Funmilayo. You can go on whatever question you have. You can put your question across. Let us see how better you can do. You have been on this.
Who said they sent them from the kingdom of hell to engage you from the kingdom of hell?
Can you just focus on the subject, please?
Please, can't you have an healthy conversation without being insulting?
Focus, please. We hear you now. Go on.
Please, let me. I want to ask a question, please. Papariano. Things have been going on. I follow the case of Timothy very well. And the way everybody supported this case of Timothy and they allowed the police to do their job and justice was served. Why is Mohbad case quite different from this? Why are we pointing accusing fingers on people who have not been found guilty by the courts of law? Why nailing someone? We all act as if we are there when everything happened. We are acting on based on information that we are not even
Can you ask a question or you are preaching? Imole, please.
I am not preaching and I am only telling you what I have seen, what I have observed on social media.
You ask a question, I mean,
All this energy we are channeling on justice for Mohbad and every other If we channel this energy on something more useful for us, it will be more better.
we are having. Can't we speak I don't know what you understand by what is better.
And not for us to now come online and start talking, telling someone that this person killed this person, this person killed this person, building a threat for someone.
I don't You have an engagement right now.
This is unfair and this is totally wrong. Please, let love lead, please.
Not be emotional, please. Let's discuss on intelligent basis. Now you talk about Timothy. What do you know about Timothy case? Please tell us.
Don't tell me what do I know about Timothy case. That is not the answer. Papariano, be straightforward and answer your question. What I told you.
Timothy parents never got justice.
Stop people.
We don't listen.
Stop raising or raising. Oh, okay. Out of all these things you believe, what is the tangible thing you can bring out that this is what I've got? This is the evidence that this person killed someone.
Which of the Timothy you're talking about? Which of the Timothy?
You've not brought out anything tangible.
Are you talking about Adegoke?
It has not been running for the past 7 months.
Talking about Adegoke?
Nothing has come out of the whole ranting. Why are we being one-sided? Why not let us come out and stop giving wrong narratives and start dragging people unnecessarily? Please let it stop.
Why do you want to stop justice? I mean, we're in the course of justice. Let us engage each other.
We are in the course of justice, but you are not. We people are not taking justice in the right direction. We are taking it wrongly. We are bringing out. We are going about with propagandas.
Is it me who is not taking in the right direction? And what does justice mean for you? And what have you done so far? You
Every one of your team are not taking justice in the right direction. You people are taking it in the wrong form.
right direction. What have you
You people are just coming online painting the wrong narrative. Today is this, today is that, today is this. You are misleading the public, setting people up for each other.
Mariano, can we speak?
This is totally wrong, please.
Yeah, you guys engage her. She want to engage. She cannot engage me. You guys engage her.
Funmilayo, good morning, ma'am. Okay, you don't want to answer the greeting. Okay, no problem. Did you hear the last coroner inquest when Spendi was speaking? The eyewitness to the case from Lekki to
My dear, I will tell you one truth.
No, listen, listen, ma, listen, ma, listen, ma.
Nobody is guilty until they are convinced they are found guilty by the court of law.
Ma, listen. Listen, I said, did you hear the coroner
When you talk and other people want to talk, you allow them to talk. You understand? So that's how it is. You allow them to talk, then you can continue.
Okay.
Ó better kó já lọ. When I told Papa that that girl is from the pit of hell, they think I'm lying. Olórí burúkú tó yẹ pé gbogbo generation ló ti ṣépè fún láàárọ̀ yìí. Pẹpẹ bọ́dí, Fúnmiláyọ̀ olòṣì. When I said it, you people think I'm lying. That Mumu Funmilayo, she has been cursing since.
She come here to come and say to come and be saying trash. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ó máa fún àwọn ẹbí ẹ̀ ní ìbànújẹ́ ni.
Fún mi ní cassava. Fún mi ní cassava.
Ó ti sá lọ.
What is your problem? Fún mi ní cassava. Ṣé fẹ́ la píọ́?
Lọ fún tèmi tí ní gbólà ọkọ ẹ. Orí tèmi tí ń jẹ́ ẹ̀yà gbólá.
Ẹ fẹ́ la píọ́ You hear the narration of
Ayé yín máa bàjẹ́ ní ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí stream ní ẹ̀ ní content.
Fendi said the fault.
Àwọn olórí burúkú. Èmi ló máa jẹ because mo ti ń wọ̀nẹ̀ látọ̀yọ̀ ọjọ́ yìí ṣàmà lẹ́yìn.
Olórí burúkú ẹ̀ ni mo wá bá lókè, ó ti sá lọ. Olórí burúkú ẹ̀ ni mo wá bá lókè ń bíbáyìí, ó ti sá lọ onísọkúsọ.
Can your brother be quiet in the house for 7 months now, the wife cannot
Etí ẹ̀ fọ́, etí ẹ̀ di.
Now they go dey give them woto
even narrate
Gbogbo evidence tó wà lẹ̀.
woto. As they no wan learn, they will learn in the hard way.
Ó mọ kẹ́kẹ́ Wùmí mọ̀ nǹkan tó ń pa Mohbad, ó dákẹ́.
You guys will learn in the hard way. Kò ní bàjẹ́ lórí burúkú oní
Olórí burúkú tó mọ wá bá lókè, Ọlọ́run yóò tó
Guys, up till
fake èmi ní
ti sá lọ.
now, the parents have not
Bó ṣe jábọ́ yẹn,
bàbá ayé mi.
the respect that the mother have used up, you have forgiven you.
ó ti jábọ́ lékú lọ́wọ́, ó ti jábọ́ lọ́rùn lọ́wọ́.
Ah, ó ká wọn
Baba
Olórí burúkú olòṣì.
lára.
Josie have not heard what by his son. Eh, fún mi lóko.
Ó ká wọn lára.
Fún mi ní cassava.
Olórí burúkú, gbogbo evidence, gbogbo nǹkan tá à ń bring out láti jọjọ́ yìí tó ṣọ̀ pé Wùmí mọ̀ nípa
Up till now, Papa Mohbad have not
Ó ká wọn
nǹkan tó ṣe Mohbad,
supported his son.
lára.
tó ń parọ́ fún gbogbo yín, tó ń parọ́ fún gbogbo yín.
Àwọn apọkọjáyé, àwọn sẹ́ẹ̀tì apọkọjáyé, ayé yín máa
Can
Olórí burúkú
bàjẹ́ ni.
I do this to
gbogbo.
Olórí burúkú.
your son? If you agree that we are bullying Wunmi, what happened to Mohbad must visit you.
Ọlọ́run yọ ẹ́ tó ti jábọ́ lẹ́kí tó dé bíbá yìí, olòṣì. Ẹ̀yin tẹ́ ń support ọmọ yìí, tẹ̀ jẹ́ kó mọ tòótọ́, tẹ̀ jẹ́ kó mọ tòótọ́, tẹ̀ jẹ́ kó mọ tòótọ́ nìyẹn.
Did Wunmi say she was fighting Mohbad inside the car, threatening to end his career? And Wunmi said so to you people.
You are the one supporting this evil girl. You are the one supporting this evil black widow that she doesn't want to realize she's refusing to say the truth.
Sit her down, ask her, stop collecting only money from her.
Upon all the overwhelming evidence everywhere.
Why
Please,
What are you
Tolani
can we
talking about?
shutting her down?
have silence in the
Stop
She knows a lot that
house, please?
promoting herself under the bus.
happened and she's lying.
Why Tolani shutting her down?
You are telling us that you are taking justice for taking you are taking justice for man the wrong way.
Tolani,
Which wrong way?
Can you hear me, guys?
Which wrong way? Upon all the overwhelming evidence that we have out there, Wunmi knows what by Mohbad, and she lied at the coroner inquest.
who is mad though? What happened to Mohbad must happen to her son.
She did not. Because she knew that if she says that she fought the spending, that it's going to implicate her. Why did she conceal the fact that she fought with spending? Sorry, that she fought with Mohbad?
Okay.
Why did she conceal that fact at coroner inquest? Why did she conceal the fact that she fought with Mohbad? That she locked up his shirt? That she said, "I'm going to fuck you up, like fuck you, I'm going to fuck you up. I'm going to end your career like Lil Frosh ended.
You are
Sorry, like a lady ended Lil Frosh career. Are you deaf or dumb? You didn't hear all that. Why did she say all that?
You are blind also.
You are the ones deceiving this girl. And you are telling me, let me tell you, the way we are taking justice for Mohbad here, we want the truth. If we have deceived you people,
Na never anything.
See,
manipulated you people in the past,
Ẹ máa pariwo táyà.
excuse me, ladies. Can I just say
she is like that.
Na body go tell una.
something?
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ pẹ̀lú voice manager. Should I let you talk? Let me keep quiet, please.
Come on, this is just not making any sense then.
Let's just take one by one. Let's drive home our point. What is it? You're asking question. Why did you drop? Why did you drop? I came up probably because of you. You are the one. You are the guy. You are the one at your group. You are the one deceiving people. You are the one deceiving people. We are here. We are doing the job of the police.
I understand the feelings of Nigerians in diaspora here.
What is it?
I understand that people outside want the truth.
This stupid girl is evil, woman. She's a manipulative, pathological liar. She lied from the pit from beginning. She lied. She deceived us. They took him away without her Instagram post. We all got the idea. We almost want to lynch Naira Marley and Sam Larry. Thank God you are not in the country. Until we found out that the Mohbad died in the house. The police did a chain investigation. Then we went to the inquest.
And this is not the first time. And this is not the first time that police will be doing a shady investigation here.
She lied. Excuse me, let's talk one by one, please. Let's talk one by one. I beg you, please. I just woke up and I saw this.
Then when you talk, let somebody else talk.
I've not even said my prayer.
You're not the only one here.
I'm sorry, Jare. No, no, no. That is what. If you want me, let me stop for you. Let's take it one by one.
Okay, no wahala.
You can speak, Dami.
Okay.
Go on.
Can I speak now?
Yes.
Okay, Papariano, yeah. First thing I want to say is that your platform here, I don't know how you want to do it, but you need to like find out you are going to moderate the platform. People can't be speaking over people, and people can't come up here and be talking, just be speaking, just be swearing. It's not making any sense.
There is time for everything.
I think I understand what Papariano said.
Do not, sorry, do not moderate it.
They are all adults here.
Can you just listen? There is time for everything. Now we are on the subject. Just talk about the subject. I mean, we do so many sessions, depending on which one.
Yeah. I understand. I understand the way people.
Whichever one, I mean, whatever, however you see.
I understand.
Let me tell you something, right? You know, people, we have so many arsenals in us as people. Okay, like we can adapt whatever anybody brings. If anybody, I mean, brings peace with them, I mean, we'll adapt with it. If you're peaceful and you're ready to discuss, okay, as a reasonable person, we'll have you engage in that way. But there are people who don't just want to engage in that way, and they will give to them however they want it. I mean, we do this, yeah. Yeah, that's what we do. So you go on. Let's see which one you are for. If you are for peace, we do peace.
Okay.
Yeah.
Okay. So What I want to say in essence is that I understand you guys' plight, that you guys want justice for Mohbad. And I understand that Nigerians in diaspora here, they are so tired with this shady ways of the way the police do their things. Like, it is very crazy that we are seeing this case, it is slipping away right in front of our eyes. And we dey see and say they no dey do anything. And this is not the first time, and it won't be the last time, yeah. I understand you guys' plight. That's it. That is for those that really want the justice and are really fighting for the justice and are not there for what is going to give them, like other things like monetary aspect. I understand you. Eh? But I think what that lady that came earlier was saying, talking about spreading fake, false narrative, we shouldn't be doing that. We don't know. I think most of us should know the power of this phone that we are using right now, this power of the social media. You cannot say you are talking Eh?
Then you talk about the see, listen, there's one thing you have to understand, right? It's very easy to correct other people, whereas you're making the same mistake. If you don't mind, mention those misinformations and let's address them one by one instead of just generalizing. Just think about one of it. Let's go that way, please.
Are they live? Are they live? Okay. This talking of Oba Elegushi, Oba Elegushi, Oba Elegushi all the time now. Talking about Oba Elegushi all the time. I'm yet to see any concrete evidence that links this man with anything you are talking about. If you can show me now, I'll be glad, please. Okay.
All right. Now, are you aware of the Mohbad petition that he wrote on the 25th June last year? In the petition, it was stated that the group of men that came attacking him, they boasted to be sent by Oba Ademola Said Elegushi. Okay. So, and they threatened that whenever they seize him, they're going to take his life. That was what they told him. And they said for reason best known to them. And he narrowly escaped for his life at that time. Now, first of all, should anybody be going around using Oba name to be committing a crime? Whether Oba knows it or not, should anybody be doing that?
No. No.
No. Okay. If you're an Oba and you find out that there is a serious case in which somebody impersonated you, used you to go and commit a crime, what would you do? You yourself, I mean, if you're an Oba, someone used your name to go and commit a crime somewhere. I mean, very terrible crime. What would you do? You just keep quiet and let it slide?
I'm going to take steps now. I'm going to try to clear my name, of course.
Exactly. You're going to clear your name. Exactly. So now, the Oba did not clear himself. The issue just went on a low key, because of connections and so many things. So now, 2.5 months after that, I mean, that threat of life and everything that happened, a day after Mohbad was buried, then the Oba now, I mean, came out with a petition addressing the case that he distanced himself from Sam Larry. And during that time, we have started. I mean, the linking of, oh my God, where is the noise coming from? Is it from your background? Okay. Let me just get you muted. So, by the time that Oba waited 2.5 months later after the petition. So by the time Oba responded to that petition, people have already started analyzing. Said, okay, I mean, could it be the same people who had promised Mohbad that whenever we see you, okay, we're going to take your life? He was threatened. So if Oba, I mean, knew that he had nothing to do with whatever, like those guys chasing Mohbad, going after Mohbad, and the worst part of it, for reason best known to them. Do you want to be treated? Do you want to be threatened, beaten, wherever you go to, for reason best known to somebody which you don't know? And you went to report that person to the police station. Instead of the police to investigate the whole crime and put it under control, that was not done. A lot happened on the ground and the issue was closed. But now when this guy was buried and people started calling on Oba and started connecting Oba and Sam Larry, because initially when Mohbad passed, we were all clamoring for Naira Marley, Sam Larry, Naira Marley, Sam Larry. And when you call Sam Larry, then you think of the petition of the pastor. Oh, now we remember, now we remember. As long as Sam Larry is involved, then somebody powerful might have been behind him. And from there, we begin to like call on Oba. Okay, Oba, can you get that address?
I'm sorry, yeah, I'm sorry. I'm sorry to interrupt you, Papariano. Yeah. I'm sorry.
Yes.
But are you saying categorically right now that Oba Elegushi is involved in Mohbad's death?
Okay. Mohbad's death is still currently under an investigation.
Yeah.
The most we can do now is to try to put one plus one together and talk about the circumstances. And that is what we have been doing. There is no such person who has categorically made
Okay. Apart from talking about the circumstances on TikTok Live every time, what have you guys done outside TikTok Live?
A lot has been happening. It is not easy to really, like, especially if you're a nobody's child, to let your voice heard there. If not for social media today, nobody will hear Mohbad's voice. And through social media, Mohbad was exhumed.
Yeah.
Mohbad was exhumed. Okay, one, through social media. That's a great achievement. And after then, so many interested parties, because of the consistency that we have had in the case, they have been coming and joining and been wanting to help more. And we have seen that really it's a very big case because the government has shown weakness. They have shown to be weak. This is 7 good months and autopsy report is not released yet.
This case, yeah, I'm sorry to interrupt Papariano.
It is a shame.
This case here, I know that this case is something I will call it like a statement breaker for people outside the country, for Nigerians in diaspora that are tired of seeing the way the judicial system is, the way investigation are being held in Nigeria, the way people can kill somebody and go scot free. I know they are tired. We are all tired as well. We want to see that, okay, something happens and some people are caught and they are brought to book and they will be the real culprits. Eh? A lot of us are frustrated. You know how people came out en masse during when Mohbad died. We had like people came out and they were protesting for Mohbad. People came out en masse, but at the end of the day, they had to go back home because a lot of people are about to start changing the narrative. What we are fighting for here is we shouldn't be spreading the wrong narrative. If anybody have anything tangible that has to do with evidence, take it to the authorities that be. You may not. We understand how the world works now. If you don't want to tender it to them, take it to court yourself. Go with your own lawyer. All these other guys, I don't want to name names, but they'll be like, I think to
It is a criminal case, Dami. It's not just something. It's not a civil case that you can just take upon yourself. There are procedures to how it works, and that procedure is frustrating. The police have to investigate, and as things stand, a coroner inquest is initiated, and the coroner inquest has been, I mean, the conduct of it, I mean, is the order. It's not something to report about. From, I mean, since September till now, we are still on the hold. We are still on the coming. Okay, oh, it's gonna be this month, next month. I mean, a lot for the fact that the autopsy and toxicology by now is still not released. I mean, this points to you that there are some figures that are really involved in this, and that is why circumstantially, when we continue to analyze this deeply, I mean, it pained them. How has they themselves tried to help? This is a case that happened in their domain. There was a time that, I mean, if you're in this country, there was a time that this something happened in France. There was it the like a building was burnt down, like an attraction, okay, site of attraction was burnt down. We have so many persons, okay, from Africa, from this continent, sending aid to France. Okay, we have so many of our Oba here going to Saudi Arabia to do, I mean, to help situations there. But things happen right in their own domain, and they all stay quiet. It is unacceptable. Okay, and as a result of that, I mean, the little we can do, we will do it. And however it becomes, this is just, I mean, the cost that we just have to, I mean, we just have to, like, this is where we will sail. We will sail on this track. And it is a better thing for any place that is striving that when things like this happen, all of us will chook mouth together. Imagine all of this big man, all of us chook mouth for this Mohbad issue. This issue would have ended. But because there were some interested people here in this particular case, and there are things that they are trying to cover up, and that is why they are still withholding this case and frustrating the social media, which is the backbone of this case. A lot of things, sometimes things may go extreme. We know those things should be addressed. Fine. Okay, but there are ways to do that. Even in religion, religion is extreme. There's extremism in point of religion as well. Nothing is just, I mean, it's that regular. Nothing is very regular.
Okay.
Okay, the consideration.
Talking about the extremists, yeah. Talking about the extremists, I don't want to name names as I said earlier, yeah.
But you yourself, Papariano, you know people who I dey talk about right now. After taking this case as if Yoruba go say wọ́n gba ẹjọ́ yìí bí ẹni gba igbá ọtí. You dey take am like say na do or die. You dey take am like say na by any means necessary. I understand people's frustration. Say we want justice. We wan see say this case go end and we go see say they hold person accountable. Not just hold anybody accountable, but hold the people that we should, like people that have done it accountable. Yeah. But this extremism wey people dey do, e too dey go far. We no suppose sit down for life.
You see, See, Damilare, if do you know what they call prima facie? Prima facie.
No?
Prima facie is evidence at first sight. Okay, a relative evidence that can point you to the truth. Now, you tell me how else somebody can, I mean, relate to this case. When they tell you camera is damaged, they tell you this is not working, that is not working, that and that is not working. The law says, okay, the people that are last seen with the deceased are the bear full responsibility of whatever that happened to that person. That's what the laws of the law of this country says. By law, all of them in that house supposed to be a suspect.
Yeah.
Autopsy report comes out. But because of whoever is behind them, okay, they continue to allow those guys to terrorize the state. And those guys are still making more attempt to take more life. And we call this a state. Come on now, it's not working. The people will continue to enforce their values that they feel is right until they got relief of whatever that has aggravated it, that has, I mean, stirred them up to wake up to this call for justice. This will not stop anytime soon. And they are doing the better thing, the best thing that any striving society needs. I mean, that's what I'm saying. We should be awarding these people for bringing their time and for even shouting, crying, not begin to tear them apart. No, the extreme is always there. As I said, in order for these things not to go more extreme, it can even go more extreme. That's if justice is not, I mean, given when it's supposed to be given. That's when extremism begins to come into play. Imagine that police, that night that Baba Mohbad went to that police station to report the case of Mohbad, police has gone to that home. Mohbad wouldn't have been buried in the first place. They would have still seen enough evidence to be able to quickly arrest the killer of this guy and get this matter under control.
Papariano, you see, I don't understand what people are thinking here.
But that was not done.
I am not saying we should not find justice for Mohbad o. I'm not saying that o.
Yeah.
And you, Papariano, you are one of the good ones, I think. You your own still better now. I dey talk for comment section. You bring me up, say, make I come talk, no we gather talk. And that makes sense. That is how someone that is intelligent should do. But you self know say some other people dey wey they don dey take this thing like say they no like see the way you are so civil now, the way you are talking, we are exchanging words, trying to make sure we understand each other. Other people are not doing that. I lie, they don't do like that. See your own platform where you bring me or say make I come give my opinion. And you dey explain to me. They give me reasons. They make me see this work what I don't do. And I understand you and I respect you. You understand? I don't get any problem with wetin una dey do at all.
You dey talk like say you no be Naija. How you dey do like say you dey like say you no dey this country, abi you never dey this country before? You be Naija.
Ah, I be Naija boy for life now.
Okay, you be Naija guy. Pray make Nigeria no happen to you. With the way you dey smile, you dey jolly so. I just dey gbàdúrà say make Nigeria no happen to you. Everybody wey don try am before, they understand wetin I dey do. They suppose to give me award sef. Ah, Baba, Baba, ah, come Ikate Kingdom o, Baba Elegushi wan give you award o. Wá gba award o fún àwọn orin tó ti ń ṣe, àwọn nǹkan tó ti ń ṣe fún ìlú o. Wá gba award. I expect Baba to call me, Baba Papariano. Ah, make dem invite Papariano kó wá sáàfin kó wá gba award. And I will go. Wá dẹ̀ lọ gba award. Okay. I don't know. Maybe you guys should tell Oba to invite Papariano to come and take award. Me, I want award though. Ah, so this my birthday is even coming next month sef. Ah, if I don't get gift from Palace, my upcoming birthday, I wouldn't be happy. You know? Ah. Anyway, any other question? Any other question? But this is where we
That's it. No wahala. I hope and I pray that all this your work no go go in vain.
need to push forward.
I pray say at the end of the day I will get now we find the truth.
That's not what. No, see, my work, you see, it's not about my work, it's all of our work.
Get am.
I don't know where your stand is, whether you want justice or not, but I believe you also want justice.
Yeah.
Do you want justice or not?
We all want justice, of course. We want to see what happens to this guy. We are all optimistic about this case, brother.
It is good. It is good. It is good that you want justice, and I pray that your career, you make it in your career.
Can I ask Mr. Dami a question?
Don't cut your career short.
Can I ask Mr. Dami a question?
Yeah.
I beg, we not the good Mr. for you. Ask name na Damilare. Ask Damilare question.
What have you done for justice for Mohbad?
What have I done as how?
Yeah.
What have I done as how?
Like, what have you done to find justice for Mohbad?
What have I done to fight justice for Mohbad? Like, I don't have my own life to talk about. I am not me. I'm not jobless like you, sister. Omo.
Okay, so you haven't done anything.
Me, we get work.
That's what you will say.
What you tell me? What have I done as how? With all the problems I have in my own life, I should put another problem on my head.
Simple, just a simple question. You don't need to start speaking around the bush.
Man, shut the fuck up, man. What you saying?
Look at him.
So you say me I don't get job like you.
You are jobless. What job do you have? Come now, you dey run. Come back up. Let's engage you, foolish idiot.
Good morning. Can I say something, please?
His job is to toast bread.
Good morning.
As a houseboy in a rich man's house, Abi.
Yes, you know, since they drink that water, like say that buy am.
Because I know that that house is not his father's house. He must be a houseboy.
Olo Errand boy.
Good morning, Mr. Papariano. Can I quickly have a word?
Do you know what? Do you know what you want to come and do, Soma? You want to come and push words into Papa's mouth. You want Papa to call some names. He has been trying to record, but it was not working. So the last time he got it, he has to come up and open the camera so that it will look like he's the one interviewing Papa, asking him that, did you think so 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 person did so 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 Ẹ òfò ló máa máa mú bó bá
They are sending them one after the other. You understand? They are not
Why is he running away?
ṣe ń wá báyìí òfò ló máa máa mú.
Yeah.
Why is he running away?
In as much Papa did not go to that platform to split anything.
Why is merit?
If they come here, they will just come in vain. That's what
Why is merit? I said, see another one, Abby's touch.
I know her now. Now she I dey always call you.
Can I just have a word? I'm not here for fighting.
That's why you dey see say I dey always attack you.
I just want to have a word with Papariano. Can I have a word with Papariano?
Let me call you now. If he answer you, then you talk to him.
I'm not fighting.
You don't have your time.
Be talking, he's hearing you.
I've already called it, but you let me talk, please. You don't need to interrupt and maybe or fighting with me. I'm not fighting. I'm not here to fight. I just came up to have a word.
You are tired of fighting Papa Mohbad, insulting Papa Mohbad in your platform.
I'm not fighting.
This woman can insult.
Oh, listen. Can I
I don't
It's not Papa Mohbad.
talk, please?
I have one on record.
Can we talk?
This woman have husband.
You can insult Papa Mohbad.
No, no, no. I'm talking to Papariano. I'm not talking to you.
If you say anything that is not right
Talking like somebody that is
I want to have a word with Papariano, not
here, you yeah? If you insult Baba
You talking like somebody
you guys.
Mohbad anybody here,
that is chewing your tongue.
Why is married? Can you allow her to talk?
okay?
Let her talk.
Can I talk, please?
You
I'm not here for
Let her to talk.
What happened to Mohbad?
juice, all this rubbish you guys are doing.
Will you allow it to happen to your son?
Let her talk to Papariano.
Can I talk?
What happened to
Please,
Let's talk.
Mohbad?
everybody should let us hear her out.
Let's just talk. Don't fight.
Oh, let's hear her out.
There is no point of fighting, madam.
Please mute, mute, mute.
She just chewing her tongue. That's all.
Imola will mute you. Please mute. Let's hear her out. Then if she's not making sense, you know what to do to her.
Okay, you will know whether I have something or not. Let me have a word with Papariano. I don't have any business with you women, please. I want to have one to one with Papariano. Papariano, can you put me on the big screen, please?
Wetin happen?
Thank you.
Place where you talk. Now the science, now the main light of our time dey screen, so you can't tell anybody to put you screen on a screen.
It wasn't your platform. I'm here to talk to Papa.
You be first lady where they will put you for big screen. I don't
Let her talk. Let's hear what she has to say. If she has nothing to say, we take her down. We're not here to waste time.
This is how Paparoni allow all these nonentities here. Eh? This is nonentity now.
Is she going to speak or just
You can insult Papa Mohbad.